Àrùn ìgbòdo mọ́dé sàyídì, ẹ̀fà tí ele mọ́dé sàyídì, iye ń mọ́dé sàyídì, iye ń pẹ̀tà mọ́dé sàyídì, òjàlá mẹ́sàn-án mọ́dé sàyídì, gbàngbàlẹ̀wà mọ́dé sàyídì, sàyídì bí tó ti dé. Èèyàn kúlẹ̀ yóò fẹ́ ṣòro. Sọ̀rọ̀ àjò èèyàn kàṣọ̀kàṣọ̀ ládàá tọ̀rọ̀. Èyí báyọ̀ kúlẹ̀ èèyàn kájà òòsà ò tí ń jẹ́ra sí i. Àwọn wá bí mo tọ̀ sí. Èèyàn mú flax bàbá àdìrí.